ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين.
ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
الحمد لله. اللهم لك الحمد على نعمة الإسلام والإيمان، ولك الحمد أن جعلتنا من أمة محمد صلى الله عليه وسلم. اللهم كن لي مؤيدا وناصرا، وكن بي رؤوفا رحيما يا خير المسؤولين. إليك أشكو ضعف قوتي وقلة حلتي يا أرحم الراحمين بقدرتك علي، فلا تكلني إلى نفسي طرفة عين يا حي يا قيوم برحمتك أستغيث. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, a dúpẹ́ oore, gbogbo àwọn oore ńlá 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 tọ́lọ́run ọba ń ṣe fún wa ní, a dúpẹ́ rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Pàtàkì oore òun náà lóore Ìsìláàmù àti ìmánì. Kò sóore tó tó kéèyàn jẹ́ mùsùlùmí, oore ńlá ni. Ọlọ́run ó ti ṣe wá ní mùsùlùmí ná, àpadà sí burúkú tí máa wá múni kúrò nínú Ìsìláàmù, tí ó wá sọ ọ̀yàn dẹlẹ́sìn míì lẹ́yìn ìgbà tó ti ṣe Ìsìláàmù, Ọlọ́run dákun má jẹ́ ó kàn wá o. Àwa dúpẹ́ lọ́dọ̀ rẹ bó o ṣe wá lọ́mọ lẹ́yìn Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run, orí ajẹ́ ẹ̀jẹ́ tán Ọlọ́run kó máa bá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run abẹ́ ni o, ràn wá lọ́wọ́. Ọlọ́run dákun kún wa lápá. Ọlọ́run já rí ẹ lólùrànlọ́wọ́ nínú gbogbo àdáwọlé wa yányányá. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ọlọ́run abẹ́ ni o, má dá wa dára wa o. Láàrin díjú ńlájú, bọ́ bá dá àyàn dára rẹ̀ tí ẹ ó sì bá. Ọlọ́run dákun má dá wa dára wa. A wá dúpẹ́ oore fáwọn olóore, àwọn ọmọ bàbá wa Alhaj Saifuddin Àríkọ́ṣe. Bí bàbá ṣe ṣe nígbà tí wọ́n ń bẹ láyé náà ni bàbá wa lọ tán, àwọn ọmọ tún wá dìde, àwọn náà tún ṣe bẹ́ẹ̀. Ọlọ́run jẹ́ bá níbi tó ti lérè. Alhaji wa Alhaji Abdulrazak, ẹkú iṣẹ́, ẹkú ọrọ̀ àdínì. Alhaji wa Alhaji Musa àti gbogbo àwọn ọmọ bàbá látòkè délẹ̀, Ẹ̀yin bàbá ń dáa ní, Ọlọ́run ò ní jẹ́ ó bàjẹ́ láíláí. Bákan náà, àwa kí dòktór wa àgbà, àfáà wa Dr. Abdulrahim Shitu Thani. Ọlọ́run dákun, ọpọlọ tẹ́ fi ń tó, Ọlọ́run ò ní jẹ́ kọ́pọlọ nìkan jọba. Ọlá ti tóbi lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo àwọn òṣìṣẹ́ Sunna TV Yorùbá, ẹ kú iṣẹ́ takuntakun, ẹ kú iṣẹ́ ọpọlọ. Ọlọ́run ò ní jẹ́ kọ́pọlọ yín ó dàrú o. Ìmọ̀ yín yóò máa pọ̀ fikún ní, Ọlọ́run ò ní fà á sẹ́yìn. Ọlá ti tóbi lọ́dọ̀ Ọlọ́run. Mo wá fi àsìkò yìí, mo fi dúpẹ́ lọ́dọ̀ gbogbo àwọn tí ó ṣe pé wọ́n kọ́ wa ní kéwú, ó bẹ̀rẹ̀ lérí alif bá ta sá títí fi débi tá a délé ní. Ọlọ́run, àwọn tí wọ́n ń bẹ láyé nínú wọn, ìkẹ́ ayé ń bẹ lọ́dọ̀ rẹ tó ọmọ ń ṣe, dákun Ọlọ́run bá wa ṣe ìkẹ́ ayé fún wọn. Àwọn tó ṣe pé wọ́n ti bọ́ sọ́dọ̀ rẹ, ìkẹ́ tọ̀run tún ń bẹ lọ́dọ̀ rẹ tó ọmọ ń ṣe fẹ́ni tó bá fẹ́, Ọlọ́run dákun bá wa ṣe ìkẹ́ alkiyama fẹ́ni kọ̀ọ̀kan wọn. Ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Mo wá kí àfáà mi pàtàkì, Jalilun ibn Jalil, àfáà wa àgbà. Ọlọ́run dákun, albarka tó péye tọ́lọ́run ọba ti fi ẹ̀wù rẹ̀ wọ̀nyí ní, Ọlọ́run ò ní bọ́ Ọlọ́run yín láíláí. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Tó jama, ìhun tá a fẹ́ bára wa sọ̀rọ̀ lélẹ́rí lẹ́ni, ẹ̀là aṣuhuru alhurum, àwọn oṣù ọ̀wọ̀, àwọn oṣù èèwọ̀. Tó kí ni ohun tí ń jẹ́ bẹ́ẹ̀? Àwọn oṣù wo ni? Tó Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ìhà wo lànábì kọ sáwọn oṣù ni? Kí lànábì sọ fún wa nípa àwọn oṣù ni? Ọlá wo ní ń bẹ fáwọn oṣù ni? Irú ìgbésẹ̀ wo ni mùsùlùmí gbọ́dọ̀ gbé nínú àwọn oṣù ni? Ìgbésẹ̀ wo ni mùsùlùmí ò gbọ́dọ̀ gbé nínú àwọn oṣù ni? Ìhun tá a fẹ́ bára wa sọ̀rọ̀ lélẹ́rí lè ní nìyẹn. Ìhun tá a fẹ́ yànnàná fún rárá wa nìyẹn. Kọ́lọ́hun ọba kó gbà wá láyè, kọ́lọ́hun kó kún wa lápá, kọ́lọ́hun jẹ́ a lè rí iṣẹ́. Jama, níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ẹ jẹ́ ká lọ mọ̀ dájú pé gbogbo nǹkan tọ́lọ́hun ọba dá yán yán yán, gbogbo rẹ̀ lọ́lọ́hun ọba tún yan àwọn kan nínú wọn tó fi wọ́n ṣolórí. Ó yan àwọn kan nínú wọn, ó ṣà wọ́n lẹ́ṣà. Ó yan àwọn kan nínú wọn, ó pọ́n wọn lé yàtọ̀ sáwọn yòókù. Ẹ wá jẹ́ á jọ wò. Istafa minal malaikati rusula wa minan nas. Nínú àwọn màláíkà Ọlọ́run, Ọlọ́run ṣàwọn kan, ó ṣe wọ́n lójíṣẹ́ rẹ̀. Gbogbo iṣẹ́ tọ́lọ́run ọba bá fẹ́ wá rán, àwọn ní máa ń ránṣẹ́ ní. Inú wọn ni Jìbìrìlù wà. Jama, bákan náà, nínú àwọn èèyàn, Ọlọ́run dá gbogbo wa bá ṣe pọ̀ tó ní, Ọlọ́run tún wá ṣa ẹ̀ṣà nínú wa lọ́kọ̀ọ̀kan. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ẹ̀ṣà ni nínú àwọn ẹ̀ṣà. Ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run, oore ajẹ́ ẹjẹ́ tán Ọlọ́run kó máa bá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Jama, wastafa minal kalami, istafa minal kalami zikrahu. Nínú àwọn ọ̀rọ̀ tá a máa ń sọ, àwọn èèyàn mọ̀rọ̀ sọ pípọ̀. Tó gbogbo ọ̀rọ̀ tá a máa sọ láyé, gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ ayé, gbogbo àwọn ọ̀rọ̀ ní tá a bá pa á pọ̀, Ọlọ́run ṣẹ̀ṣà nínú àwọn ọ̀rọ̀. Ẹ̀ṣà tọ́lọ́run ọba wá ṣe, òun náà ni zikiru rẹ̀, ìrántí Ọlọ́run ọba. Kàbíkàtẹ̀ ní Alukùránì, òun náà ni ọ̀gá gbogbo ohun tí ń jẹ́ ọ̀rọ̀. Bọ́ ọba mọ ọ̀rọ̀ sọ, ọba Alukùránì níwájú rẹ̀. Jama, nínú àwọn nǹkan tọ́lọ́run ọba tún dá tó tún ṣẹ̀ṣà nínú wọn, gbogbo ilẹ̀, bí ilẹ̀ ayé bó ṣe tóbi tó nì, bó ṣe fẹ̀ tó nì, bó ṣe gbòòrò tó nì, Ọlọ́run ọba wá ṣẹ̀ṣà àwọn ààyè kan tó ṣe pé àwọn ààyè nì, àwọn ni wọ́n dáa ju gbogbo ààyè lọ lórílẹ̀. Àwọn ààyè nì náà la mọ̀ sí àwọn mọ́sálásí, ààyè táwọn mùsùlùmí ti ń jọ́sìn fọ́lọ́hun. Ààyè ọ̀tọ̀ ni, Ọlọ́run ọba ló ṣẹ̀ṣà wọn bẹ́ẹ̀. Jama, nínú àwọn ọjọ́ ńkọ́, ọjọ́ 7 nínú ọ̀sẹ̀, àwọn náà nọ́gà. Ọlọ́run ṣẹ̀ṣà nínú tiwọn náà. Ọlọ́run wá ṣẹ̀ṣà ọjọ́ jímà, ọjọ́ àkójọ fáwa mùsùlùmí. Ọlọ́run ní òun ni kó jẹ́ ọ̀gá gbogbo ọjọ́ tí ń bẹ nínú ọ̀sẹ̀. La ilaha illallah. Àwọn òru náà nọ́gà, àwọn òru wọ́n nọ́gà. Òru Laylatul Qadri, òun náà ni ọ̀gá gbogbo òru yányányá. La ilaha illallah, Muhammadu Rasulullahi sallallahu alaihi wasallam. Jama, àwọn oṣù ńkọ́? Oṣù 12 nínú ọdún, Ọlọ́run wá yan ọ̀gá fáwọn náà. Jama, ọ̀gá àwọn oṣù, oṣù Ramadana àti àwọn ashuhurul hurum, àwọn oṣù ọ̀wọ̀. Ihun tá a fẹ́ bára wa sọ̀rọ̀ lé lérí lé nìyẹn. Àwọn oṣù ọ̀wọ̀, ọ̀gá làwọn náà jẹ́ nínú àwọn oṣù méjèèjìlá tọ́lọ́run ọba dá. Jama, al-ashhurul hurum kanat mu'azzamatun fil jahiliya. Lásìkò ojú dúdú, kó tó di pé Ànábì wa Muhammad dé ní, àwọn oṣù tá a pè lóṣù ọ̀wọ̀ yìí, àwọn Lárúbáwá wọ́n máa ń pọ́n àwọn oṣù nílé pípọ̀. Àwọn Lárúbáwá wọ́n máa ń gbé ọlá fáwọn oṣù ní pípọ̀. Kódà àwọn Lárúbáwá wọ́n máa ń kàǹkà àwọn oṣù ní ní gidi kó tó di pé Ànábì dé ni o. Wa kanat al-arab tuharrimuna fiha al-qital. Gbogbo ohun tí ń jẹ́ ìwà jàgídíjàgan, ìwà àpáǹlé, ìjà, ogun, ọ̀tẹ̀, wọ́n máa ń ṣe léèwọ̀ nínú àwọn oṣù ni. Jama, kó tó di pé Ànábì wa Muhammad dé, làwọn Lárúbáwá ti máa ń gbé ọlá fáwọn oṣù yìí o. Wọ́n máa ń pọ́n àwọn oṣù yìí lé o. Kódà gbogbo ohun tí ń jẹ́ ìjà ni, ọ̀tẹ̀ ni, jàgídíjàgan ni, ogun ni, wọ́n máa ń dáwọ́ rẹ̀ dúró lásìkò ni. Kódà wọ́n bá a débi pé law laqiya rajulu minhum qatila abihi lam yata'arrad lahu bisu'. Kódà bí èèyàn bá pàdé ẹni tó pa bàbá rẹ̀, ọmọ ó wá pàdé ẹni tó pa bàbá rẹ̀, tó àṣà Lárúbáwá ni pé kó gbẹ̀san, ẹ̀san gbígbà àṣà wọn ni. Ṣùgbọ́n nínú àwọn oṣù ọ̀wọ̀ yìí, bọ́ ọba bí Lárúbáwá bá pàdé ẹni tó ṣekú pa bàbá rẹ̀, lam yata'arrad lahu bisu, kò ní jẹ́ ká burú kan tọwọ́ rẹ̀ dọ́dọ̀ rẹ̀. La ilaha illallah. Níbi tí wọ́n pàtàkì oṣù yìí dé. Jama, àwọn oṣù tá a wá ń sọ yìí, alákọ̀ọ́kọ́ ní oṣù náà, òun náà ni Zulqa'ada, ẹlẹ́kejì náà ni Zulhijja, ẹlẹ́kẹta òun náà ni Muharram, ẹlẹ́kẹrin náà ni oṣù Rajab. Àwọn oṣù mẹ́rẹ̀ẹ̀rin tó jẹ́ oṣù ọ̀wọ̀ lọ́dọ̀ àwọn Lárúbáwá kó tó di pé Ìsìláàmù dé nìyẹn. La ilaha illallah, Muhammadu Rasulullahi sallallahu alaihi wasallam. Jama, àwọn Lárúbáwá máa ń pàtàkì oṣù yìí. Wọn kì í jà nínú oṣù yìí, ogun ò sí nínú oṣù yìí, wọn kì í ṣọ̀tẹ̀ nínú oṣù yìí, wọ́n máa ń ní ààrẹ pọ̀ nínú oṣù yìí, wọ́n máa ń bára wọn ṣe. Kódà ọ̀kan nínú àwọn àfáà, Abu Raja'i al-Ataridi, bàbá yìí fi ń yé wa nínú ọ̀rọ̀ rẹ̀ pé ó ní kunna fil jahiliyyati idha jaa Rajab naqul jaa munsilul asinna la nada'u al-hadida, ay la nada'u hadidata fi sahm wala hadidata fi ramhi illa intaza'naha wa alqaynaha. Bàbá yìí ní nígbà tá a wà nínú ojú dúdú, bí oṣù Rajab tó jẹ́ ọ̀kan nínú àwọn oṣù ọ̀wọ̀ mẹ́rẹ̀ẹ̀rin tá a kà fúnra wa yìí tó bá dé, nàkúlù, àwa máa ń sọ pé jaa munsilul asinna, ayé Mukhriju nasal wa huwa alhadid alladhi yakunu fil asliha aw fi rumhi. Tó bí oṣù Rájàbù bá dé, a máa ní o a oṣù tá a máa ń yọ irin kó lẹ́nu idà wa, oṣù ní lóde yìí. Bí èèyàn bá gbé ọfà, lẹ́nu ọfà irin máa ń wà lẹ́nu rẹ̀. Bóṣù ní bá wá dé, bí wọ́n bá wọnú Rájàbù tó jẹ́ ọ̀kan nínú oṣù ọ̀wọ̀, ó ní àwọn máa ń wá yọ irin ní, àwọn yọ kó lẹ́nu rẹ̀, àwọn ó gbé sílẹ̀, àwọn ó gbé ọfà tàwọn, àwọn ó yọ ihun táwọn fi máa ń jà lára rẹ̀, àwọn ó gbé sílẹ̀. Ó dàbí pé ká sọ lé ní pé o a wá gbé ìbọn wa, gbogbo ọta tá a máa ń kì sínú ìbọn ni a yọ gbogbo rẹ̀ sílẹ̀ pátápátá, léyìí tá a fi ń gbé ọlá fún oṣù Rajab. Oṣù Rajab tó jẹ́ ọ̀kan nínú àwọn oṣù ọ̀wọ̀. La ilaha illallah. Jama, Qais ibn Abi Hazim òun náà sọ̀rọ̀ fún wa nípa oṣù Rajab. Oṣù Rajabu tí ń jẹ́ kan nínú àwọn oṣù mẹ́rẹ̀ẹ̀rin tá a kà yìí ni o. Bá a bá wá ń sọ Rajabu, ihun tí ń ṣẹ̀ nínú Rajabu yìí, bẹ́ẹ̀ náà ni máa ń ṣẹ̀ nínú Zulqa'ada, bẹ́ẹ̀ náà ni máa ń ṣẹ̀ nínú Zulhijja, bẹ́ẹ̀ náà ni máa ń ṣẹlẹ̀ nínú Muharram, bẹ́ẹ̀ náà ni ń ṣẹlẹ̀ nínú Rajab. Jama, wọ́n ní ta bàbá yìí ní táwọn bá wọnú Rajab, kunna nusammihi al-asam fil jahiliya. Ó ní nínú oṣù, nínú ìgbà táwọn ń bẹ nínú ojú dúdú nínú jahiliya, ó ní oṣù Rajabu yìí àwọn máa ń pe oṣù ní al-asam, oṣù adití, oṣù adití, adití, torí pé oṣù ni àwọn máa ń gbé ọlá fún, àwọn máa ń pọ́n oṣù nílé, oṣù yìí ní lọ́dọ̀ tàwọn, oṣù fọkànbalẹ̀ ní lọ́dọ̀ tàwọn. Al-Imam al-Bayhaqi òun ló padà wá ṣàlàyé adití tí wọ́n ń pe oṣù Rájàbù yìí, ó ṣàlàyé rẹ̀ fún wa nínú ọ̀rọ̀ rẹ̀ kan. Bàbá yìí sọ fún wa pé innama kanu yusammuna Rajaba bil asam li'annahu kana la yusma'u fiha qa'qa'ata silah. Ó ní oṣù Rájàbù yìí a máa ń pè é ní oṣù adití, ọlá pé nínú oṣù ní a kìí gbọ́ kàkàkàkàkàkàkà bán, a kìí gbọ́ ohùn bán, a kìí gbọ́ gbogbo nǹkan tó ti jẹ mọ́ jàgídíjàgan, a kìí gbọ́ ohùn rẹ̀ nínú oṣù ní. Ìdí ni tá a fi máa ń pe oṣù Rájàbù ní al-asọ́mù, oṣù adití, oṣù tó ṣe pé nínú oṣù ní ìgbọ́kígbọ́ kan a kìí gbọ́. La ilaha illallah. Jama, àwọn Lárúbáwá máa ń pọ́n àwọn oṣù mẹ́rẹ̀ẹ̀rin yìí, wọ́n máa ń pọ́n wọn lé pípọ̀. Wọn kìí jà nínú oṣù ni, wọn kìí ṣọ̀tẹ̀ nínú oṣù ni. Jama, kódà gbogbo nǹkan tí ń jẹ́ jàgídíjàgan wọ́n máa ń jìnnà sí nínú oṣù ni pátápátá. Wọ́n wá bá a débi pé bí wọ́n bá wọnú Rajab, àwọn nǹkan ogun wọn, wọ́n sì fún wọn nísinmi. Àwọn nǹkan ogun wọn, wọ́n fún wọn nísinmi. Ní báyìí títí àwọn oṣù yóò fi tán, ẹ̀ níṣẹ́ kan ṣe, wọ́n pa wọ́n tì. Wọ́n máa ń pa àwọn nǹkan ogun, wọ́n máa ń pa wọ́n tì lásìkò níní. Fakana an-nas ya'manuna wa ta'manu subul wa la yakhafu ba'duhum ba'da hatta yanqadi. Tó gbogbo èèyàn máa wá gbé ìgbé àlàáfíà nínú àwọn oṣù yìí, gbogbo èèyàn máa gbé ìgbé ìfọ̀kànbalẹ̀ nínú àwọn oṣù yìí. Kódà àwọn ọ̀nà táwọn èèyàn máa ń gbà kò ní sí bẹ̀rù. Oníkálukú ó lè jáde lásìkò tó bá wù, oníkálukú ó lè rìnrìn àjò lásìkò tó bá wù, tóró ti mọ̀ pé kò sáburú kan tó fẹ́ kàn ń ọláàánú oṣù tá a wà tọ́jú oṣù ọ̀wọ̀, kò wá sí bẹ̀rù hatta yanqadi, títí àwọn oṣù ọ̀wọ̀ yóò fi wá lọ. La ilaha illallah. Eré báwọn Lárúbáwá ṣe wà nìyẹn tánàbí wa Muhammad sallallahu alaihi wasallam tó fi dé. Jama, láàrin yìí ẹ jẹ́ á fura wa lára nǹkan kan. Gbogbo owó tó ṣe pé lẹ́nu rẹ̀ Gbogbo nǹkan tánàbí wá bá, gbogbo rẹ̀ ló ní kò dáa. Gbogbo nǹkan tánàbí wá bá, gbogbo rẹ̀ ló gbógun tì. Ìsọkísọ ló ń sọ. Tí ó fi wá yí ẹ pé sọkísọ ló ń sọ. Àwọn oṣù ọ̀wọ̀ tánàbí wa Muhammad sallallahu alaihi wasallam tó bá lọ́dọ̀ àwọn Lárúbáwá, ànábì ò yí ipò, ànábì ò yí ipò. Bó ṣe bá bẹ́ẹ̀ náà ló fi sí, kódà ànábì tún lọ́wọ́ nú rẹ̀. Bá a bá wo inú hadith Abubakar, Abubakar fi ń yé wa pé hujjatul wada tánàbí wa Muhammad, hajjatul wada tánàbí wa Muhammad sallallahu alaihi wasallam ṣe, hajji ìdágbére, hajjatul wada, hajji ìdágbére tánàbí wa Muhammad ṣe, ànábì wa ń sọ fáwọn ìjọ kan, ànábì ṣe hútúbà kan jọ náà. Nínú hútúbà náà lànábì ti ní inna zamana qad istadara kahayhatihi yawma khalaqa Allahu samawati wal ard asannatu 12 shahra minha arba'atu hurum. Abubakar ní ànábì ṣe hútúbà ń jọ náà, ànábì ń sọ fáwọn pé a àsìkò ń yí o, kódà bọ́lọ̀ wọn bá ṣe àsìkò ti yí débi pé yóò sì máa yí ni, torí bọ́lọ̀ wọn bá ṣe dá sánmà àtilẹ̀ nípìnlẹ̀ ọdún taari ní isna ashara shahara, oṣù 12 ní ó máa jẹ́ ọdún kan, oṣù 12 ní ó máa jẹ́ ọdún kan. Jama, sọ̀rọ̀sọ̀rọ̀ lànábì, ànábì sì í ṣe alásọ̀dànù. Gbogbo ọ̀rọ̀ tánàbí bá sọ, ẹ jẹ́ á máa fura sí. Ànábì ní oṣù 12 náà lọ́dún kan. Ọ̀rọ̀ yìí ànábì fi ń jẹ́rìí ọ̀rọ̀ Ọlọ́run ni o. Ẹ wá jẹ́ àwò lè ní gbogbo kàlàndìríyè tí ń bẹ lọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan wa, àti ìrólóṣù 11, bẹ́ẹ̀ ni àti ìrólóṣù 13, oṣù 12 náà ni. Ithna ashara shahara, oṣù 12 náà ni. Ànábì fi wá ń yé wa pé nínú oṣù 12 yìí o, arba'atu hurum, mẹ́rin bẹ́ẹ̀nú rẹ̀ tó jẹ́ oṣù ọ̀wọ̀, mẹ́rin bẹ́ẹ̀nú rẹ̀ tó jẹ́ oṣù èèwọ̀. Ànábì wá fẹ́ jẹ́ ó yé wa. Ànábì ní àwọn mẹ́rẹ̀ẹ̀rin tó ń sọ yìí, kódà mẹ́ta ń bẹ́ẹ̀nú rẹ̀ mutawaliyat, tí wọ́n tẹ̀léra wọn ni. Mẹ́ta kan bẹ́ẹ̀nbẹ́ tó ṣe pé wọ́n tẹ̀léra wọn ni. Ànábì wá ń kà Zulqa'ada, Zulhijja àti Muharram. Zulqa'ada, Zulhijja àti Muharram. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni wọ́n tẹ̀léra wọn pẹ́kípẹ́kí ni. Wa Rajabul Mudar, wa Rajabul Mudar, àti oṣù Rajab. Rajabul Mudar, tá a bá ní Rajabul Mudar, ihun tí ń jẹ́ bẹ́ẹ̀ ni pé àṣẹ ìjọ kan ń bẹ, ẹbí kan ń bẹ tá a máa ń pè ní ẹbí Rọ̀bíà. Àwọn ní Rajabu kan tó yàtọ̀ sí Rajabu tàwọn ẹbí Mudar. Àwọn ẹbí Rọ̀bíà, àwọn a máa sún oṣù, wọ́n sóṣù síwájú kàbí kí wọ́n fà á sẹ́yìn. Wọ́n máa ń wá ṣe bẹ́ẹ̀ débi pé oṣù Rajabu tó jẹ́ oṣù ọ̀wọ̀ lọ́dọ̀ gbogbo ayé, àwọn wá fa Rajabu ní wọ́n fà á síwájú, wọ́n wá sọ oṣù Ramadan òun náà lóṣù Rajabu lọ́dọ̀ tiwọn. Tó ká má bàa fi wá ní àgbọ́yé tàwọn Rọ̀bíà, lànàbí fi ń yé wa pé wà Rajabul Mudar, Rajabu tẹbí Mudar tó ṣe pé òun ni Rajabu pàápàá. Ànábì wá situé rẹ̀ fún wa. Ànábì ní alladhi bayna Jumada wa Sha'ban, Rajabu tí ń bẹ láàrin oṣù Jumada àti kíni o, àti Sha'ban. Jama, bá bá wá wò dáadáa, a rí pé àwọn oṣù ọ̀wọ̀ tánàbí kà fún wa kò yàtọ̀ sí èyí táwọn Lárúbáwá ti ń kà ní àsìkò ojú dúdú. Alákọ̀ọ́kọ́ Zulqa'ada, Zulhijja, Muharram àti Rajab, àwọn oṣù mẹ́rẹ̀ẹ̀rin nìyẹn. Jama, bá a bá wo hadith Wahab ọmọ Jarir, Nínú ọ̀rọ̀ rẹ̀, bàbá yìí fi ń yé wa, ó ní inna Allaha iftataha sana bisharin haramin wa khatamaha bisharin haramin. Ìgbà Ọlọ́run ọba fẹ́ bẹ̀rẹ̀ ọdún, Ọlọ́run bẹ̀rẹ̀ rẹ̀ pẹ̀lú oṣù ọ̀wọ̀. Ẹ jẹ́ á fura sọ́rọ̀ yìí o. Ọlọ́run bẹ̀rẹ̀ ọdún pẹ̀lú oṣù ọ̀wọ̀, èyí ni Muharram. Wa khatamaha bisharin haramin. Ìgbà Ọlọ́run ó tún fẹ́ parí rẹ̀, Ọlọ́run tún parí rẹ̀ pẹ̀lú oṣù ọ̀wọ̀. Anábì fi wá ń yé, àfáà yìí fi wá ń yé wá nú ọ̀rọ̀ rẹ̀, ó ní falaysa shahrun fi sanna ba'da shahri Ramadan a'zamu indallah minal muharrami. Bàbá yìí fi ń yé wa pé o kò wá sí oṣù kan tó ní ọlá lọ́dọ̀ Ọlọ́run, tó ní ipò lọ́dọ̀ Ọlọ́run lẹ́yìn oṣù Ramadan tó wá tó àwọn oṣù ọ̀wọ̀ yìí, kò sí. Jama, oṣù yìí a ti sọ fúnra wa tẹ́lẹ̀, wọ́n máa ń pè ní oṣù adití. Ọlá pé ọ̀wọ̀ tá a máa ń fún oṣù ní ọwọ́ ní pọ̀ pípọ̀, oṣù ńlá ni. Kọ́lọ́hun kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Oṣù tó ní ọlá pípọ̀ lóṣù ní lọ́dọ̀ Ọlọ́run. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, bá Ànábì ṣe bá lọ́dọ̀ àwọn Lárúbáwá lásìkò ojú dúdú, ìgbà tánàbí dé tó gbé Ìsìláàmù dé, Ànábì tún wá fìdí rẹ̀, ó fi múlẹ̀ wípé oṣù, àwọn oṣù yìí o, àwọn náà ni, kìí ṣoṣù míì. Kọ́lọ́n kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun alal mursalin walhamdulillahi rabbil alamin.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Tó adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run àti àánú rẹ̀ kó máa bá Nábì wa Muhammad sallallahu alaihi wasallam. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá ń bá bọ̀ nípa àwọn oṣù ọ̀wọ̀, oṣù ọ̀wọ̀ mẹ́rẹ̀ẹ̀rin, tá a sì fi ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tá a fi jẹ́rìí rẹ̀. Bá a bá wá lọ́nú Al-Qur'ani nínú Suratu Tauba aya 36, Ọlọ́run ọba fi ń yé wa nínú aya ní pé inna indata shuhuri indallah 12 shahra fi kitabillah yawma khalaqa as-samawati wal ard minha arba'atu hurum. Ọlọ́run fi ń yé wa nínú aya yìí pé òǹkà oṣù lọ́dọ̀ Ọlọ́run, òǹkà oṣù lọ́dọ̀ Ọlọ́run 12 shahara, 12 ni, kò lé, bẹ́ẹ̀ sì ni kò dí, 12 ni oṣù. Fi kitabillah, nínú àkọọ́lẹ̀ Ọlọ́run láti ìgbà tọ́lọ́run ọba ti dá sánmà àti lẹ́ni, oṣù lọ́dọ̀ Ọlọ́run 12 ni nínú ọdún kan. Nínú méjèèjìlá yìí, Ọlọ́run wá yan mẹ́rin kan. Àwọn mẹ́rẹ̀ẹ̀rin ni Ọlọ́run wá pè wọ́n ní àwọn oṣù ọ̀wọ̀. Àyà yìí ń bẹ nínú Suratu Tawba àyà 36. Tó gbogbo èyí láti fi fìdí rẹ̀ múlẹ̀ pé gbogbo nǹkan tánàbí wá bá kọ́ lànábí yípo, àwọn nǹkan tí ó dá tánàbí bá náà lànábí yípo. Jama, ẹ wá jẹ́ á wo àwọn oṣù mẹ́rẹ̀ẹ̀rin yìí bó ṣe ń bẹ ní títò nínú súnà. Kí ló dé tó ṣe pé eré títò bẹ́ẹ̀ ló wà? Zulqa'ada, Zulhijja, Muharram àti Rajab. Imam wa àgbà ní Imam Ibn Kathir, bàbá fi ń yé wa nínú ọ̀rọ̀ wọn pé innama kanatil ashhurul hurum arba, thalathatu sard wa wahid fard. Bàbá fi ń yé wa nínú ọ̀rọ̀ wọn Pé àwọn oṣù yìí o, àwọn oṣù ọ̀wọ̀ yìí o, mẹ́rin náà ni o. Mẹ́ta nínú wọn wọ́n tò pọ̀ ni. Èyí ni Zulqaada, Zulhijja àti Muharram. Ọ̀kan wá ń bẹ tó ṣe pé òun dá wà lọ́tọ̀ ni, èyí ni náà ni Rajab. Li ajili manasikil hajji wal umra. Gbogbo àwọn oṣù yìí, ìdí tí wọ́n fi tò bí wọ́n ṣe tó nì àti bí Rajab ṣe dá wà lọ́tọ̀ nì, bàbá fi ń yé wa pé nítorí iṣẹ́ hajji àti umra ni, nítorí ìbáàdà hajji àti ìbáàdà umra ni. Fahurrima qabla ashhurul hurum shahran wa huwa zulqa'da. Kó tó di pé iṣẹ́ hajji ó bẹ̀rẹ̀, hurrima qabla ashhurul hajj, kó tó di pé iṣẹ́ hajji ó bẹ̀rẹ̀, Ọlọ́run ọba ṣe oṣù kan ní oṣù ọ̀wọ̀, oṣù ní náà ní oṣù zulqa'da. Tó àsìkò ní àwọn Lárúbáwá wọ́n máa ń fara balẹ̀, kò sógun nígbà ní, wọ́n dá gbogbo ohun tí ń jẹ́ ogun, wọ́n dá dúó nítorí àwọn tí wọ́n fẹ́ kó lọ́nà jíjìn láti fi wá lọ ilé Ọlọ́run ọba tá a mọ̀ sí Alkaaba. Wa hurrima shahru Zulhijja li'annahum yuqi'una fil hajj wa yashtaghiluna fihi bi ada'il manasik. Tó Ọlọ́run wá ṣe oṣù Zulhijja tó jẹ́ oṣù hajj gangan gan, Ọlọ́run ṣe òun náà ní oṣù ọ̀wọ̀ nítorí káwọn èèyàn ó lè rí iṣẹ́ hajj ṣe pẹ̀lú ìfọ̀kànbalẹ̀, kó má sí ìdààmú kankan lọ́nà, kó má sí ìdààmú kankan nílé Ọlọ́run ọba tá a mọ̀ sí Kaaba. Lẹ́yìn náà, wa hurrima ba'dahu shahrun akhar wa huwa al-Muharram. Tó Ọlọ́run tún wá ṣe oṣù Muharram, Ọlọ́run tún ṣe òun náà ní oṣù ọ̀wọ̀ nítorí kí ni o? Liyarji'u fihi ila aqsa biladihim aminin, kí wọ́n lè kóníkálukú lè padà sílé rẹ̀, kóníkálukú lè padà síbi tó ti wá, bó ṣe léwu kíbi náà kó jìn tó, kóníkálukú lè padà sílé pẹ̀lú ìfọ̀kànbalẹ̀. Jama, a wá bira wa pé ọ̀dà ti Rájàbù ń kọ́, kí ló dé tọ́lọ́run ọba wá ṣe Rájàbù lóṣù ọ̀wọ̀? Tó Ọlọ́run ṣe Rájàbù ní oṣù ọ̀wọ̀ li ajili ziyaratil bait wal i'timari bihi, nítorí àwọn tí wọ́n fẹ́ lọ bẹ̀lé Ọlọ́run ọba wò àtàwọn tí wọ́n fẹ́ lọ ṣe umura nílé Ọlọ́run. Fayazuru summa yarji'u ila watanihi amina. Ẹni bá fẹ́ lọ bẹ̀lé Ọlọ́run ọba wò, lọ́lọ́ bẹ̀ẹ́ wò, yóò sì padà sílé pẹ̀lú àlàáfíà. Jama, ìdí ní tọ́lọ́run ọba fi títò tọ́lọ́run ọba tò àwọn oṣù yìí, tá a bá wò ó sọ́tún, tá a wò ó sósì, a rí pé nítorí ìbáàdà ni, nítorí ìbáàdà hajji ni, lílọ bíbọ̀ lálàáfíà, nítorí umura ni, lílọ bíbọ̀ lálàáfíà. Ìmáàmù wa àgbà ní Ibn Ashur, bàbá fi ń yé wa nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní inna tahrima hazihi al-ashhur al-arba mimma shara'ahu Allahu li Ibrahim alayhi salam li maslahati an-nas wa iqamati al-hajj. Allahu akbar. Bàbá ní ìdí tọ́lọ́wọ́n bá fi ṣe oṣù àwọn oṣù mẹ́rẹ̀ẹ̀rin yìí lóṣù ọ̀wọ̀, mimma shara'ahu Allahu li Ibrahim, àtẹ̀rí ànábì Ibrahimu náà ni àwọn oṣù jíjẹ́ oṣù ọ̀wọ̀ táwọn oṣù yìí jẹ́ oṣù ọ̀wọ̀, àtẹ̀rí ànábì Ibrahimu ni o. Ọlọ́run ọba ti fi lélẹ̀ fún ànábì wa Ibrahim. Kí wá nìdí rẹ̀? Li maslahati nas, nítorí dáadáa àwọn èèyàn ni, nítorí dáadáa kí wàhálà kó nínú ayé àwọn èèyàn, wa iqamatil hajji, àti nítorí iṣẹ́ hajji ṣíṣe kí wọ́n lè ṣe pẹ̀lú àlàáfíà. Jama, ìdí tọ́lọ́run ọba fi ṣe àwọn oṣù yìí ní oṣù ọ̀wọ̀ nìyẹn. Tó kí wá ní ìdí tọ́lọ́run ọba fi ṣe jàgídíjàgan léèwọ̀ nínú oṣù náà? Gbogbo à ń jà ní, à ń yẹdi ní, ọ̀tẹ̀ kan la fẹ́ ṣe ní, ogun kan la fẹ́ jà ní, Kí ló dé tọ́lọ́run ọba ṣe léèwọ̀ nínú oṣù ni? Jama, àwọn àfáà wọ́n ṣàlàyé rẹ̀ fún wa pátápátá. Kódà Alukùránì ṣàlàyé rẹ̀ fún wa. Alukùránì fi ń yé wa pé oṣù òkè, oṣù táwa mùsùlùmí máa ń kà ní 12 ni. Ọlọ́run ọba sì ṣa ẹ̀ṣà mẹ́rin nínú rẹ̀. Ọlọ́run ọba wá ṣe mẹ́rẹ̀ẹ̀rin yìí, Ọlọ́run ṣe ní oṣù ọ̀wọ̀. Àwọn àáfàá tẹ̀fùsírì, àwọn tí wọ́n máa ń yẹ Alukùránì wò dáadáa, wọ́n wá sọ ìdí tọ́lọ́run ọba fi ṣàwọn oṣù yìí ní oṣù ọ̀wọ̀ fún wa. Bá a bá wo inú ọ̀rọ̀ tá a sọ kọjá, á ti máa gbọ́ díẹ̀díẹ̀ nínú rẹ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ ká lọ ọ̀dọ̀ àáfàá wa àgbà ní Ibn Kathir. Bàbá fi ń yé wa pé hatta yatamakkana al-hujaj mina safar wa ada'i sha'airillah wal audati ba'da ta'diyati manasik al-hajj fi amanin. Wa amma shahru Rajab liyatamakkana al-mu'tamirun min ada'i al-umra fi shahri Rajab bi amanin. Bàbá fi ń yé wa nínú ọ̀rọ̀ wọn pé ìdí tọ́lọ́run bá fi ṣe oṣù yìí ní oṣù ọ̀wọ̀, tá a gbọ́dọ̀ jà nínú rẹ̀, tá a gbọ́dọ̀ gbọ́hùn ọfà, tá a gbọ́dọ̀ gbọ́hùn ìbọn, tá a gbọ́dọ̀ bára wa yàndì nínú oṣù ní, ìdí rẹ̀ ni pé yatamakkana hatta yatamakkana al-ujaju mina safar wa ada'i sha'airillah, kí gbogbo ẹni tó fẹ́ ṣiṣẹ́ hajjìn kó lè lọ ṣiṣẹ́ hajjìn rẹ̀ pẹ̀lú ìfọ̀kànbalẹ̀, àti lílọ àti bíbọ̀ kó lè ṣe pẹ̀lú ìfọ̀kànbalẹ̀. Kó má jẹ́ pé ó fẹ́ lọ ṣiṣẹ́ hajjìn, yóò máa wá bẹ̀rù pé ogun lè mú un lọ́nà, yóò máa wá bẹ̀rù pé àwọn kan lè wá dáhùn lọ́nà, wọ́n lè wá dáhùn dúró lọ́nà tí wọ́n gba àwọn nǹkan tó ń kó lọ. Tó kí ìfọ̀kànbalẹ̀ kó lè wà dáadáa lọ́fàá lọ́lọ́run ọba fi ṣe oṣù yìí o, ó ṣe é ní oṣù, àwọn oṣù mẹ́rẹ̀ẹ̀rin ni Ọlọ́run ọba ṣe wọ́n ní oṣù ọ̀wọ̀. Bàbá wa yànnà náà ọ̀rọ̀ fún wa nípa oṣù Rajab. Wọ́n ní amma shahru Rajab liyatamakkana al-mu'tamirun. Oṣù Rajab tẹ́rí ni kí gbogbo ẹni tó fẹ́ lọ ṣe umura nínú oṣù Rajab, kí gbogbo ẹni tó fẹ́ lọ ṣe umura kọ́kàn wọ́n lè balẹ̀, kí wọ́n lọ ṣe umura wọn, kí wọ́n sì padà sílé wọn pẹ̀lú ìfọ̀kànbalẹ̀, pẹ̀lú àlàáfíà. Jama, ìdí ní tọ́lọ́run bá fi ṣe àwọn oṣù yìí, tọ́lọ́run fi ṣe wọ́n ní oṣù ọ̀wọ̀, tọ́lọ́run bá fi ṣe wọ́n ní oṣù tó ṣe pé èèyàn máa ń gbé ọlá fún, oṣù tó ṣe pé tó bá wà nínú oṣù ní, àwọn àwà kan wà tó gbọdọ̀ hù, á padà débẹ̀. Jama, oṣù yìí, àwọn ọlá wo ni wá ń bẹ fóṣù ni? Àwọn àfáà fi yé wa pé ọlá pọ̀, ọlá pọ̀, àwọn nǹkan pọ̀ tó jẹ́ nǹkan oore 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 tọ́lọ́run bá kó sínú àwọn oṣù yìí. Alákọ̀ọ́kọ́, fiha yudha'ifu Allahu subhanahu wa ta'ala li'ibadihi al-ajra wa-thawab kama yudha'ifu al-ithma wa-dhanb li'azamatihi wa hirmatihi lihadhihi al-ashhur. Jama, nínú oṣù, àwọn oṣù ọ̀wọ̀, inú ẹ̀ náà la wà yìí, inú Muharram náà la wà yìí. Àwọn àfáà fi yé wa pé nínú ọlá tí ń bẹ fún oṣù náà, gbogbo iṣẹ́ rere tí èèyàn bá ṣe, iṣẹ́ dáadáa tó bá ṣe, ìtẹ̀lé súnà Ànábì wa Muhammad tó bá tẹ̀lé nínú oṣù yìí, Ọlọ́run ó sì máa fún ọ ní láàdá, láàdá ńláńlá, ẹ̀san tó pọ̀ Ọlọ́run ọba máa ṣe. Láwọn ẹ̀san tó ṣe pé tó o bá ṣe nǹkan nì, tó ṣiṣẹ́ dáadáa nì nínú àwọn oṣù míì, ẹ̀san rẹ̀ ò ní tó. Ó gbẹ̀san lóòótọ́ o, ṣùgbọ́n kò ní tó tinú àwọn oṣù ọ̀wọ̀. Àwọn àfáà tún wá fi yé wa pé kò wá mọ lérí iṣẹ́ dáadáa nìkan. Tó o bá wá hùwà tí ó dá, tó hùwà jàgídíjàgan, gbogbo ohun tọ́lọ́run ọba kọ̀ tó o bá tẹra mọ́, tó o bá ń ṣe nínú oṣù yìí, àwọn àfáà fi yé wa pé o, ẹ̀san ìyàtọ̀ gbà òun náà ó tún tóbi. Kódà yóò tóbi, yóò fẹ̀, yóò kàǹkà, yóò pọ̀.
Ju pé tó bá hùwà ní nínú oṣù míì lọ. Jàmá, ẹ jẹ́ kọ́rọ̀ yóò yé wa dáadáa o. Tá a bá wà nínú oṣù, àwọn oṣù ọ̀wọ̀ tá a kà fúnra wa yìí, inú rẹ̀ náà la wà yìí. Bá a bá wà nínú àwọn oṣù nì, gbogbo iṣẹ́ dáadáa tá a bá ṣe, ẹ̀san ńláńláńláńláńlá lọ́lọ́run bá tọ́jú kalẹ̀ fún wa lórí rẹ̀. Ìwọ tó bá wá ṣe pé ò nágbọ́yé, tó wá ń hù àwọn ìwà tí ó dá, tó ń ṣe àwọn nǹkan tọ́lọ́run bá kọ̀, tó ń wọ àwọn ìwà tánàbí wa Muhammad sallallahu alaihi wasallam tó kọ̀ fún wa nínú oṣù yìí, ìwọ náà máa dúró dẹ̀san. Ṣùgbọ́n ẹ̀san tiẹ̀, ẹ̀san tí ó dá ní, ẹ̀san tiẹ̀, ẹ̀san àyà ní, ẹ̀san tiẹ̀, ẹ̀san yẹ̀yẹ́ ní. Tó ẹ̀san, àwọn ẹ̀san nì yóò wá pọ̀ débi pé bọ́ ọ bá hu àwọn ìwà ẹ̀ṣẹ̀ nì nínú àwọn oṣù míì, ẹ̀san tó gbà lẹ́san bí tó gbà lérí ipò òhù nínú àwọn oṣù ọ̀wọ̀, ẹ̀san náà ó ti pọ̀ jù. Kọ́lọ́n kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Ìdí ní tánàbí wa Muhammad sallallahu alaihi wasallam, anábì máa ń ṣe àwọn sàhábà lójú kòkòrò. Tẹ́ ẹ bá wọnú oṣù ọ̀wọ̀, ẹ jẹ́ kí ààwẹ̀ yín kó máa pọ̀. Anábì ń sọ fún ọ̀kan nínú àwọn sàhábà ńjọ́ kan, orúkọ rẹ̀ ní Báhìlí. Anábì ń sọ fún pé o a sum minal hurmi wa turuk. Anábì wa sọ gbólóhùn yìí lẹ́ẹ̀mẹ́ta: sum minal hurmi wa turuk, sum minal hurmi wa turuk. Ìwọ sàhábé mi, inú oṣù, àwọn oṣù ọ̀wọ̀ yìí, gbìyànjú kó máa gba àwẹ̀ nínú rẹ̀. Gbogbo rẹ̀ kọ́ ni kó gbà. Náwọn ọjọ́ kan tó fi gba àwẹ̀ nínú oṣù ní, kó o sì náwọn ọjọ́ kan tó fi jẹun. Sum minal hurumi watruk. Náwọn ọjọ́ kan tó fi gba àwẹ̀ nínú oṣù náà, sì náwọn ọjọ́ kan tó fi jẹun. Torí pé àwẹ̀ gbígbà iṣẹ́ olóore ni. Ànábì ń fòró àwọn sàhábà síbi àwẹ̀ gbígbà nínú oṣù yìí kí wọ́n lè rí ọ̀pọ̀lọpọ̀ ládá. Ihun tó bá wá jẹ́ àṣẹ fáwọn sàhábà lánàá, àṣẹ ni fèmí àtẹ̀yin náà lè ní. Jama, bá a bá lọ́nú hadith Abu Huraira, Ọlọ́run ọba kó bá wa yọ́nú sí Abu Huraira. Abu Huraira ń sọ fún wa pé òjíṣẹ́ Ọlọ́run, ìkẹ́ àtọ́là kó máa lọ bá, Ànábì ń sọ pé afdalu siyam ba'da Ramadan shaharullahil muharram. Ààwẹ̀ tó ní ọlá jù lẹ́yìn ààwẹ̀ Ramadana, ààwẹ̀ Ramadana nọ́mbà túláàsì lòun, òpó kan gbòógì náà lòun jẹ́ nínú òpó Ìsìláàmù márààrún. Bá a bá wá mú ààwẹ̀ Ramadana kó, ààwẹ̀ tó tún ní ọlá táà lè fi ọlá rẹ̀ fi wé nǹkan kan, òun náà ni ààwẹ̀ oṣù Muharram. Jama, oṣù Muharramu tó jẹ́ ọ̀kan nínú àwọn oṣù ọ̀wọ̀ tánàbí wa Muhammad sallallahu alaihi wasallam tọ́ka fún wa. Jama, ó dọ̀wọ́ ẹnìkọ̀ọ̀kan wa. Tó nínú àwọn nǹkan tá a gbọ́dọ̀ wá jìnnà sí nínú oṣù yìí, jàgídíjàgan, ogun, ọ̀tẹ̀. Ìwọ tó ṣe pé o ní aáwọ̀ pẹ̀lú ọmọ ìyá rẹ̀, gbìyànjú kó yanjú rẹ̀ nínú oṣù tá a wà yìí. Bá a bá lọ́nú al-Qur'an al-Karim, Ọlọ́run ọba fi ń yé wa ń bẹ̀ pé wa yas'alunaka an shahril haram kitalin fi kul kitalun fihi kabir. Wọ́n máa wá bi ọ́ léèrè ọ̀rọ̀ nípa àwọn oṣù ọ̀wọ̀ yìí, kitalin fi, ogun jíjà nínú oṣù ni. Ǹjẹ́ a lè jagun nínú àwọn oṣù ni? Ǹjẹ́ a lè bára wa jà nínú àwọn oṣù ni? Ìwọ Ànábì sọ fún wọn, kitalun fihi kabir, ẹ̀ṣẹ̀ ńlá náà lógun jíjà nínú àwọn oṣù tá a wà yìí. Jama, ẹ wá jẹ́ ẹ jẹ́ afúra o, ẹ jẹ́ afúra. Mùsùlùmí ò gbọ́dọ̀ jagun nínú oṣù tá a wà yìí. Àwọn oṣù ọ̀wọ̀ mẹ́rẹ̀ẹ̀rin ni mọ́ bẹ́ẹ̀ nìkan jà. Ṣùgbọ́n tó nígbà táwọn ọ̀tá Ìsìláàmù bá ti gbọ́ pé nínú oṣù tá a wà yìí o, mùsùlùmí ò gbọ́dọ̀ jagun, tí wọ́n ti gbọ́ bẹ́ẹ̀, ìwọ tó àwọn ọ̀tá Ìsìláàmù bí wọ́n bá wá gbé ogun wá ń kọ́, ṣé kákáwọ́ gbéra ní?
Ìsìláàmù yìí ṣe ẹ̀sìn àwọn ọ̀lẹ, ẹ̀sìn alágbára náà ni Ìsìláàmù. Má fìràn, má jẹ́ kí ogun ó bẹ̀rẹ̀ lórí rẹ, ṣùgbọ́n tí wọ́n bá gbé ogun wá, ẹ dáàbò bora yín, ẹ dáàbò bora yín mọ̀nà. Ìgbà táwọn ti mọ̀ pé oṣù yìí ọba yín ti kọ̀ fún yín pé ẹ gbọ́dọ̀ jà, àwọn wá gbógun wá, wọ́n fẹ́ bá yín jà. Tó ẹ̀yin náà gbìyànjú, ẹ dáàbò bora yín tó bá dàsìkò nì. Bí wọ́n bá gbé ogun wá, ẹ dáàbò bora yín. Jama, èèwọ̀ ni kí mùsùlùmí kó wá bẹ̀rẹ̀ ogun nínú àwọn oṣù ọ̀wọ̀ tá a kà ní. Kódà ìṣẹ̀lẹ̀ ńláńlá kan ṣe ń jọ kan, la ilaha illallah. Wọ́n wá bá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam pé a apá kan nínú àwọn sahaba rẹ̀ kọtàlú Quraishan, wọ́n pa Quraishi kan o, fi Rajab, nínú oṣù Rajab. Ànábì wa bínú, Ànábì wa sọ̀rọ̀ ńláńlá ńjọ́ náà. Ànábì ní wallahi ma amartukum bi kitalin fi shahril haram, ma amartukum bi kitalin fi shahril haram. Mo fi Ọlọ́run ọba, mo fi búra fún yín, ẹ̀yin sọ̀hábà mi, wàláhì, ìǹpa yín láṣẹ pé kẹ́ ẹ gbógun ti ẹnìkan, kẹ́ ẹ pa ẹnìkan nínú oṣù Rajab. Oṣù ni àwọn oṣù ọ̀wọ̀ ni, àwọn oṣù ọ̀wọ̀ ni. Ànábì bínú sọ̀rọ̀ ńjọ́ náà, ó ní wàláhì ma amartukum bi kitalin fi shahri Rajab, fi shahri haram. Ìǹpa yín láṣẹ pé kẹ́ ẹ gbógun ti ẹnìkan, kẹ́ ẹ wá pa ẹnìkan nínú oṣù ọ̀wọ̀ o. Ọlọ́run kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Jama, àwọn oṣù ọ̀wọ̀ mẹ́rẹ̀ẹ̀rin tá a kà yìí, nínú àwọn nǹkan tí mùsùlùmí gbọ́dọ̀ jìnnà sí pátápátá nínú rẹ̀, Al-Qur'ani fi yé wa pé fala tazlimu fihinna anfusakum, la tazlimu fihinna anfusakum. Ẹ kò gbọ́dọ̀ ṣàbòsí ara yín nínú oṣù náà. Ẹ má ṣàbòsí ara yín o nínú àwọn oṣù náà. Naam, àfá alágbọ́yé, ó wá gbé mafhumu mukhalafa, ó wá gbé débí. Ṣe bọ́lọ́wọ́n ọba ní la tazlimu anfusakum fi la tazlimu fihinna anfusakum, a gbọ́dọ̀ ṣàbòsí ara wa nínú àwọn oṣù náà lọ́lọ́run sọ. Ẹ̀ ọ́dà ajẹ́pá lè ṣàbòsí ara wa nínú àwọn oṣù míì. Ó lágbọ́yé ọ̀rọ̀ Ọlọ́run o. Bọ́ ọba lágbọ́yé ọ̀rọ̀ Ọlọ́run, ó mọ̀ pé àbòsí ṣíṣe èèwọ̀ ni fún mùsùlùmí ní gbogbo ìgbà. Nínú gbogbo oṣù méjèèjì láti ń bẹ nínú ọdún, èèwọ̀ ni kí mùsùlùmí ó ṣàbòsí. Tó èèwọ̀ ni ó tún wá lẹ́kan nínú àwọn oṣù ọ̀wọ̀ mẹ́rẹ̀ẹ̀rin ni lọ́lọ́wọ́n ọba fi ní fala tazlimu fihinna anfusakum, ó gbọ́dọ̀ ṣe àbòsí ara yín rárá nínú àwọn oṣù yìí, nínú àwọn oṣù mẹ́rẹ̀ẹ̀rin. Bó ṣe jẹ́ pé àbòsí ṣíṣe èèwọ̀ ni nínú àwọn oṣù tó kù, ṣùgbọ́n èèwọ̀ rẹ̀ tún wá lẹ́kan nínú àwọn oṣù mẹ́rẹ̀ẹ̀rin. Jama, torí pé àbòsí nǹkan burúkú ni. Kí tẹ̀ ni tí ń jábòsí gan? Àṣẹ wádùn shay'in fi ghayri mawdi'ihi, kéèyàn ó gbé nǹkan síbi tí ó yẹ náà làbòsí. Ọlọ́run ọba dẹ́ ọ, tọ́jú rẹ̀, ó rè ọ́, ó dàgbà tán, ó fẹ́ bẹ̀rẹ̀ sí tó yẹ kó máa sin lọ́hun, ó wá ń sin nǹkan míì lẹ́yìn Ọlọ́run, alábòsí ni ọ́, toró ó ti gbé ìjọsìn síbi tí ó yẹ. Jama, àfáà wa àfáà Qatada, nígbà tó wọnú gbólóhùn fala tazlimu fihinna anfusakum, bàbá yìí fi ń yé wa pé inna zulma fil ashhurul hurum a'zamu khati'atan wa wizran mina zulmi fima siwa. Bàbá fi ń yé wa pé àbòsí ṣíṣe nínú àwọn oṣù ọ̀wọ̀ mẹ́rẹ̀ẹ̀rin ni ẹ̀ṣẹ̀ rẹ̀ tóbi, ẹ̀ṣẹ̀ rẹ̀ pọ̀, ẹ̀ṣẹ̀ rẹ̀ kàǹkà ju àbòsí ṣíṣe nínú àwọn oṣù míì lọ. Ó pọ̀ ju àbòsí ṣíṣe nínú àwọn oṣù míì lọ. Jama, àfáà wa àgbà ní Ibn Abbas, nígbà táwọn náà wọnú ìtumọ̀ ááyà yìí, fala tazlimu fihinna anfusakum, A gbọ́dọ̀ ṣàbòsí ara wa nínú àwọn oṣù yìí. Bàbá yìí fi ń yé wa pé ayé fi kullihinna, nínú gbogbo oṣù méjèèjìlá ni ó, ṣùgbọ́n ikhtasallahu dhalika arba ashhur, Ọlọ́run wá ṣẹ̀ṣà àwọn oṣù mẹ́rẹ̀ẹ̀rin tó jẹ́ oṣù ọ̀wọ̀ ni, faja'alahunna haraman wa 'azzama hirmatahun wa ja'ala dhanba fihinna a'zam wal 'amala as-salih wal ajr a'zam. Tó bàbá fi ń yé wa pé àbòsí ṣíṣe nínú gbogbo oṣù èèwọ̀ ni. Ọlọ́run ṣẹ̀ṣà àwọn oṣù ọ̀wọ̀ mẹ́rẹ̀ẹ̀rin yìí, Ọlọ́run wá ṣe àbòsí ṣíṣe, ó ṣe léèwọ̀ nínú wọn. Bákan náà, bí èèyàn bá wá ṣeṣẹ́ dáadáa nínú oṣù ní, ẹ̀san tí èèyàn gbà yóò jẹ́ ẹ̀san ńlá. Kọ́lọ́run kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Jàmáà, nínú àwọn nǹkan tó yẹ á tún mọ̀ nípa oṣù ọ̀wọ̀ yìí, àwọn oṣù ọ̀wọ̀ mẹ́rẹ̀ẹ̀rin, á rí pé gbogbo nǹkan tí ń jẹ́ ìbáàdà, láwọn ìbáàdà ńláńlá tá a máa ń ṣe lọ́dọọdún, kàbí tí máa ń náwọn àsìkò kan tá a fi máa ń ṣe wọ́n, ìbàdàtul mawsimiyya, á rí pé gbogbo rẹ̀ inú àwọn oṣù mẹ́rẹ̀ẹ̀rin yìí lọ́lọ́run ọba tò wọ́n sí. Ẹ wá jẹ́ àjọ wò ó. Alákọ̀ọ́kọ́, elhajj, inú ọ̀kan nínú àwọn oṣù mẹ́rẹ̀ẹ̀rin yìí náà ló wà, ájì ṣíṣe. Jama, layalul ashr nínú oṣù Zulhijja, àwọn ọjọ́ mẹ́wẹ̀ẹ̀wá tálùkùránì júwe fún wa ní walfajr walayalin ashr, àwọn ọjọ́ mẹ́wẹ̀ẹ̀wá ní ṣe bínú oṣù Zulhijja náà ló wà. Oṣù Zulhijja yìí ọ̀kan nínú àwọn oṣù ọ̀wọ̀ yìí sí ni. Wa yawmu Arafa, ọjọ́ Àràfà ńkọ́, ọjọ́ ńlá ẹ̀kan lọ́dún. Jama, ọjọ́ ní gangan inú àwọn oṣù ọ̀wọ̀, oṣù méjèèjìlá yìí, oṣù mẹ́rẹ̀ẹ̀rin yìí, inú rẹ̀ ló wà. Wa yawmu Ashura, kódà ọjọ́ Ashura, ọjọ́ kẹwàá oṣù Muharram, ọjọ́ ní gangan gan òun náà inú ọjọ́ mẹ́wẹ̀ẹ̀wá oṣù, inú ọ̀kan náà ló jẹ́ nínú àwọn ọjọ́ oṣù ọ̀wọ̀ tánàbí wa Muhammad tó júwe fún wa. Bákan náà, Laylatul Isra'i wal Miraj, òun gangan gan inú àwọn oṣù yìí náà ló wà. A rí pé gbogbo àwọn ìjọsìn ńláńlá yìí inú oṣù yìí náà lọ́lọ́run ọba kó wọn sí, àwọn oṣù ọ̀wọ̀ ni. Kọ́lọ́run ọba kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Ẹ̀mí gígùn àtàláfíà ara, Ọlọ́run kó bá wa jogún rẹ̀ fáwọn tó ṣe pé wọ́n tẹ́ dúkìá wọn lẹ̀ ní pé Ìsìláàmù kò ní rilẹ̀ láéláé, òkè ní ó máa lọ. Ọlọ́run ò ní jẹ́ kẹ́yìn náà rilẹ̀ o. Àwọn bàbá wa Alhaji Abdulrazak, Ọlọ́run jẹ́ ó máa dáa fún yín títí lọ. Bàbá wa Alhaji Musa, Ọlọ́run jẹ́ ó máa dáa fún yín títí lọ. Dókítọ̀rù wa Abdulrahim Shitu Sani, Ọlọ́run jẹ́ ó máa dáa fún yín títí lọ. Àpadà sí aburú, Ọlọ́run ní jẹ́ ẹ̀mà. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun alal mursalin walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.